الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́n bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo aráalé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn nílànà rẹ̀ títí tálkìyámà Ọlọ́run fi dé. Ìlànà náà là ń bá lọ yìí o. Ọlọ́run jẹ́ agúnlẹ̀ ayọ̀ ń bẹ́ o. Lọ́kùnrin wa, lóbìnrin wa, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, orí Sunna TV Yorùbá ni. Ọlọ́run ọ̀dàkùn bá ní sẹ́ni kọ̀ọ̀kan ilé san rẹ̀ o. Gbogbo àwọn àáfàá wa, láwọn bàbá, láwọn ìmáàmù, láwọn aṣáájú ẹ̀sìn tí wọ́n ti wọlé lọ, tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní gbàbọ́ wọn o. Ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ tó pọ̀, Ọlọ́run bá ní tan náà mọ́lẹ̀ rẹ̀ sí kábàárì wọn. Allahu yarhamuhum, Allahu yukrimuhum, Allahu yab'athuhum fi ahsani suwari. Ọlọ́run ọba ò bá ní ṣe sàárè wọn, tan náà mọ́lẹ̀ sí sàárè wọn, kó o ṣe sàárè wọn lábàtà janna insha Allah. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù fún wa láwọn àáfàá wa lónìí, Ọlọ́run ọba dákun, gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run bá ní yọ̀ǹda rẹ̀ fún wọn o. Àwa bẹ̀ lọ́hùn fún àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run ṣàlùkìyàmọ́ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n wá ń ṣiṣẹ́ Ọlọ́run nílé iṣẹ́ Sunna TV Yorùbá yìí, Ọlọ́run wa dákun bá ní kún wọn lọ́wọ́. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ náà ó ṣiṣẹ́ Ọlọ́run, má jẹ́ kí wọ́n jábọ́. Ọlọ́run bá ní ṣamọ̀nà wọn, bá ní kọ́ wọn máa ṣe, bá ní fi gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, bá ní fi sínú òṣùwọ̀n iṣẹ́ wọn, kó o sì mú ọ̀pọ̀lọpọ̀ ládàá ń bẹ̀ náà sínú òṣùwọ̀n iṣẹ́ bàbá wọn. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, Ọlọ́run wa dákun má jẹ́ kí wọ́n mọ̀ padà sí ibú láéláé o. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá ń gbọ́ wa nílé, tẹ́ ń gbọ́ wa lájò, àánú Ọlọ́run àtàtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run ṣàìmú bá ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Ọ̀rọ̀ wa lónìí ni wípé zaka, tá a bá yọ owó zaka, tá a yọ zaka nínú owó, àwọn òun ló yẹ kó gba zaka náà, àti pé báwo la ṣe pín fún wọn. A ti sọ fún anú Al-Qur'an wípé ìran èèyàn mẹ́jọ ni Ọlọ́run bá dárúkọ wípé ká gbé zaka fún, ká sì pín zaka fún. Báwo láti wá ṣe, àti wá ṣàlàyé mẹ́ta kọjá nínú prógrámù wa tó ti lọ. So àwọn márùn tó kù, àwọn náà ni a fẹ́ máa ṣe àlàyé lọ lórí wọn lọ yìí. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Ẹ rí ẹlẹ́kẹ̀rin ń bẹ̀, al-mu'allafatu qulubuhum. Àwọn lọ̀rọ̀ kàn báyìí, àwọn mu'allafatu qulubuhum, àwọn ni ọ̀rọ̀ kàn níbi zakatul fitri, níbi zaka owó, níbi zaka owó. Àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn náà làwọn al-mu'allafatu qulubuhum, àwọn tó já sí pé ní à ń wò wípé eléyìí bóyá tá a bá ṣe àánú fún eléyìí, bóyá tá a bá kún un lọ́wọ́ eléyìí, bóyá tá a bá tì í lẹ́yìn, ọkàn rẹ̀ tó le koko sí Ìsìláàmù yìí, àbí ọkàn rẹ̀ tó ti ń rọ̀, ó ti ń fa àwọn mùsùlùmí mára, ó ti ń bá wọn jókòó, ó ti ń bá wọn jẹ, ó ti ń bá wọn mu, tá a bá lè rí àánú tó tóbi kan gbé fẹ́lẹ́ yìí, yóò fà á mára, yóò tún lè fa ẹ̀sìn náà mára tí ó fi wọnú rẹ̀. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ náà a lè yọ zàká fún. Àwọn àáfàá wa sọ fún wa yìí pé o aksamul mu'allafatil qulub wa anwa'uhum, àwọn tí ó já sí pé ní ọkàn wọn ó ń fà mọ́ Islam, tá a lè gbé owó sàká fún láti fi lè fà á mọ́ra tán yányán. Wọ́n ní méjì ni o. Alkismul awwal kufar. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni ẹni tó já sí pé ní kèfèrí ni, kèfèrí ni, káfìrí ni, kò kírun kó gbàwẹ̀. Ọ̀kan nù lẹ́nu àwọn tó yá sí pé a lè gbé owó sàká fún láti fi fa ọkàn rẹ̀ wálé. Ọ̀nà méjì làwọn wá pín sí. Ẹlẹ́kejì, ẹni tá a tún lè gbé owó sàká fún látún lè fi fa ọkàn rẹ̀ tiẹ̀ náà wálé, àlìmùsùlùmù, ẹni tó jẹ́ mùsùlùmí náà. Ọ̀dà alákọ̀ọ́kọ́ tá a pè ní káfìrì, ẹni tó jẹ́ kèfèrí, kò kírun kó gbàwẹ̀, ṣùgbọ́n àwa yọ owó sàká, ǹjẹ́ a lè gbówó sàká fún? Wọ́n ní man yukhsha sharruhu wa yurja bi'atiyatihi kaffa sharrihi wa kaffa sharri ghayrihi ma'ahu. Gbogbo ẹni tá a rí wípé kèfèrí ni, tá a sì fẹ́ ká burú kan ó ti ọwọ́ rẹ̀ kángun sọ́dọ̀ wa, káfìrí ni, kìí ṣe mùsùlùmí, tá a bá rí àánú kan tá a lè gbé fún, tó jẹ́ sí pé ní bí àánú yẹn bá dé ọ̀dọ̀ rẹ̀, bó bá lérò aburú kan tí ó fi dí Ìsìláàmù lọ́wọ́, àbí tí ó fi dí àwọn mùsùlùmí lọ́wọ́, àbí tí ó fi ṣàìdá fẹ́nìkan nínú àwọn aṣáájú nínú ẹ̀sìn Islam, táànú yìí bá dọ́dọ̀ rẹ̀, yóò torí àánú yẹn tí ò ní lè ṣe aburú kan mọ́. Wọ́n ní ọ̀kan nínú àwọn káfìrí tá a gbọ́dọ̀ tá a lè yọ sàká fún nù. Ìyẹn sí pé a lè yọ sàká fún káfìrí níjọ́ tá a bá rí i pé kèfèrí aburú kan lè tọwọ́ rẹ̀ wá bá ní nídìí ẹ̀sìn wa. Ẹlẹ́kejì, man yurja islamuhu fayuta mina zakat litukwa niyyatuhu fil Islam. Ẹni tá a bá rí wípé eléyìí tá a bá ṣe fún yó gba Islam, ó ti pẹ́ lọ́dọ̀ wa, ó ti mọ̀ wá àti mọ̀, ọkàn rẹ̀ ti fà, bá a bá gbé owó ìfún, kò ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá ráàánú zaka ìgbà á yóò ṣe Islam. Wọ́n ní ká gbé zaka fún wọn níbẹ̀ náà. Wọ́n wá jẹ́ ó yé wa wípé wa hadha an-naw' ma fa'alahu Rasulullah sallallahu alayhi wa sallam ma'a Safwan, fa innahu sallallahu alayhi wa sallam gaza gazwat fathi Makkah, summa kharaja bimman ma'ahu min al-muslimin, وأعطى رسول الله صلى الله عليه وسلم يومئذ صفوان بن أمية 100 من الغنم، ثم 100، ثم 100. قال صفوان: والله لقد أعطاني رسول الله صلى الله عليه وسلم ما أعطاني، وإنه لأبغض الناس إلي، فما برح يعطيني حتى إنه لا أحب الناس، لا أحب الناس إلي. Safwan ló sọ bẹ́ẹ̀ ní gazwat Fatih Makka. Safwan ibn Umayya yìí, anabi wá ṣe lóore, anabi bùn láwọn ẹ̀bùn, anabi kó sàrà fún, anabi kó ẹrù tí a ó wá wo ẹrù tí wọ́n kó fún yìí títí, ó ní a ìrẹ́ anabi tó wá ń bùn mí lẹ́bùn tó tó báyìí, ẹni tí mo fi kórìíra jù láyé ìwọ anabi ni. A àmọ́ pẹ̀lú gbogbo àánú tá anabi ṣe fún mi yìí, a kọ́dà mi ò fẹ́ fẹ́ràn ẹnìkan mọ́ láyé tífẹ̀ẹ́ rẹ̀ tó tó fẹ́ ànábì lẹ́mìí mi. So ajá sí pé téèyàn bá ṣe dáadáa fún káfìrí ńjọ́ mi, kọ́dà yóò bá ọ ṣe ju ọmọ ìyá rẹ̀ tẹ́ yọ jẹ́ mùsùlùmí gan lọ. Ni wọ́n wá jẹ́ ó yé wa yí pé gbogbo ẹni tá a bá rí i pé ó ń bẹ lábala bẹ́ẹ̀, ká ṣe fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ló jẹ́ bí káfìrí, ló jẹ́ bí Kiriyó, ló jẹ́ bí Christian, Tó jẹ́ sí pé ẹ̀mí rẹ̀ ń fà sára Islam. Gbogbo àwa ọ̀pọ̀lọpọ̀ ṣòfẹ́ lọ́dọ̀ àwọn olówó lónìí, ọ̀pọ̀lọpọ̀ ṣòfẹ́ ló ti gbabẹ̀, ló ti kírun níbi dáadáa tí wọ́n ṣe sí. Ẹlòmíì náà ó sì fi bínú lọ ni nígbà tí wọ́n ṣe dáadáa sí. So ká yọ sàká, ká gbé e fún káfìrí. Ọjọ́ wo la ṣe bẹ́ẹ̀? Ọjọ́ tá a bá rí wípé bọ́yá aburú kan lè ti ọwọ́ rẹ̀ wá tí ó wà dí wa lọ́wọ́ níbi ẹ̀sìn wa, ká gbé owó fún, ká fi dá a lẹ́nu dákẹ́, kó lè má gbégbé sí aburú kan lórí wa, àbí táwọn kan bá tún wá ń gbé tó bá hàn sí, kó dínà rẹ̀, kó sì tún wá fún wa ní ìròmẹ́. Ẹlẹ́kejì, ká rí wípé eléyìí yurja Islam hu, wọ́n á fọkàn sí wípé eléyìí yóò ṣe Islam tá a bá fún un, tá a bá wá gbé fún un, tó bá wá ṣe Islam, oore ńlá ló jẹ́ fún Islam, nítorí pé ààrẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe bẹ́ẹ̀ fún Safwan bun Umayya ní Maka, ní Fathi Maka. Ẹ wá rí ẹlẹ́kejì, àwọn ẹni tó já sí pé ní a lè fún lówó yìí láti tún fi àwọn tá a rí pé ọkàn wọn ọfà mọ́ Ìsìláàmù dáadáa, mùsùlùmí làwọn láti lẹ̀, mùsùlùmí ni wọ́n láti lẹ̀, wọ́n ń ṣe Kiriyó, mùsùlùmí ni wọ́n. Àwọn eléyìí, ọ̀nà mẹ́rin làwọn àfáà wa pín wọn sí. Qawmun min sadatil muslimin lahum nadhara minal kuffar wa minal muslimin alladhina lahum niyyatu hasana fil Islam, fa idha utu ru'ya Islam nadharaihim wa husnu niyyatihim fayajuzu i'ta'uhum. Àwọn tá a rí wípé aṣáájú àgbà ni wọ́n nínú ẹ̀sìn Islam, aṣáájú ni wọ́n, iwájú ni wọ́n ń bẹ. Ṣùgbọ́n wọ́n láwọn ẹni tí ń bẹ pẹ̀lú wọn tí wọ́n jẹ́ Kiriyó, tí wọ́n ń ṣe mùsùlùmí, tó jẹ́ sí pé ní gbogbo ìṣesí wọn, wọ́n ti darapọ̀ máwọn aṣáájú wọn tí wọ́n jẹ́ mùsùlùmí yẹn. Tá a bá wá ṣerú oore bẹ́ẹ̀ fẹ́ni tó jẹ́ mùsùlùmí, àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀ táníyàn wọn dáa, àwọn náà wọ́n lè gbabẹ̀ kí wọ́n fi darapọ̀ mọ́ Islam. Wọ́n lè gbabẹ̀ kí wọ́n fi darapọ̀ mọ́ Islam, káwọn náà ó fi darapọ̀ mọ́ àwọn mùsùlùmí. Àwọn tó jẹ́ sí pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n ìwòran wọn, ìwòran káfìrí ni wọ́n ń wò, ìwòran káfìrí ni wọ́n ń wò. Wọ́n sì pọ̀ lọ́dúgbò tiwa yìí. So tá a bá rírun wọn, àkòsí láì fi ń bẹ̀ ká wá yọ owó zàká fún láti lè fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa, tí ó fi wá dojúkọ Ìsìláàmù yẹn dáadáa. Káwọn tó já sí pé wọ́n jẹ́ àwọn àgbààgbà tí wọ́n jọ ń ṣe, tí wọ́n ń ṣe mùsùlùmí, káwọn náà wá torí bẹ́ẹ̀ láti fi gba Ìsìláàmù pé àwọn aṣáájú wọn àgbà, wọ́n ń tọ́jú wọn, wọ́n ń ṣàánú wọn, wọ́n ń ṣoore fún wọn, ká wá gbé fóun náà pé ọ̀yà bàbá ẹ gbà, ẹ gbé fún ọ̀rẹ́ yín o. Ẹlẹ́kejì ń bẹ, qawmun fi tarafi biladi Islam idha utu dafa'u amman yalihim minal muslimin. Àwọn tá a rí wípé wọ́n ń bẹ láàyè kan tó jẹ́ sí pé àyè yẹn ó ń dí gàgá fún àwọn mùsùlùmí kan tó ń bẹ lẹ́yìn wọn. Ó jẹ́ sí pé gbogbo ẹni tí ó bá dé ọ̀dọ̀ àwọn mùsùlùmí, ọ̀dọ̀ tiwọn ni ó gbà kọjá nínú àwọn mùsùlùmí. Tá a bá yọ sàká, a lè gbé e fún àwọn náà láti lè jẹ́ sí pé wọ́n ó rí wípé ìjọ́mọ ìyá ń bẹ láàrin ra wa síra wa. So gbogbo ọjọ́ tí ntọ́ bá jẹ́ ntí ọ̀dà kan ọba fẹ́ kan mùsùlùmí ẹgbẹ́ wọn, wọn á dìde ìjà, wọn á dìde ogun, wọn á dìde wàhálà, wọn á dìde àánú, wọn ò ní dákẹ́ sí ara wọn. Bákan náà, qawmun Idha utu jabbu zakati mimma la yu'tiha illa an yakhaf, fa kullu haula yu'tuna min az-zakat li'annahum min al-mu'allafati qulubuhum fayadkhuluna fi umumi al-aya. Gbogbo àwọn ẹni tó já sí pé ní tá a bá fún wọn, wọn ó tún bá ní gbìyànjú bí àwọn ẹni tí ò tí ì yọ bí wọn ó ṣe yọ, nítorí pé àwọn eléyìí náà wọ́n ń bẹ nínú àwọn al-mu'allafati qulubuhum. Ńgbà tá a yọ tí wọ́n rí i pé a pín, a pín, a pín, a pín, a pín, eléyìí náà yóò jẹ́ kí ọkàn ẹni tí ò tí ì yọ kó fúyẹ́, kóun náà rí i pé ńgbà táwọn alágbájá yọ tiwọn o, wọ́n pín káàkiri, wọ́n sì pín fáwọn aláìní. Eléyìí náà, gbogbo àwọn mùsùlùmí tá a bá rí wípé wọ́n lè gbìyànjú irú bẹ́ẹ̀, àwọn náà ti bẹ nínú àwọn tó yẹ pé mu'allafat qulubuhum. Àwọn tá a jẹ́ sí pé ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀, qawmun sadatun muta'una fi qawmihim, àwọn tá a rí wípé aṣáájú ni wọ́n lọ́dọ̀ àwọn ìjọ wọn, wọ́n lẹ́nu ń bẹ̀, wọ́n kájú ẹ̀, ọ̀rọ̀ tí wọ́n bá sọ báyìí àṣẹ́gun ni. Àwọn eléyìí yurja bi'itaihim, tá a bá wá fún wọn ní sakai, tá a fún wọn, yóò lè ṣe kí ni o, yóò lè jẹ́ kí ìmánì wọn kó tún dìde sókè, yóò lè jẹ́ kí ìnígbàgbọ́ wọn kó tún dàgbà sí i. Ajẹ́sí pé irú àwọn bẹ́ẹ̀ kò sí wàhálà ń bẹ káyọ̀ zàká kan fún wọn. Gbogbo àwọn eléyìí ó jẹ́ sí pé káyọ̀ zàká fáwọn ẹni tí ó jẹ́ sí pé bí zàká bá dé ọ̀dọ̀ wọn, á jẹ́ kí ọkàn wọn kó lẹ̀, kó fa ẹ̀sìn mára. Wọ́n ní méjì ni, ó ṣeé ṣe kí wọ́n jẹ́ káfìrí, ó sì ṣeé ṣe kí wọ́n jẹ́ mùsùlùmí. Tí wọ́n bá jẹ́ káfìrí, wọ́n ní ìran ọ̀rọ̀ méjì ní bẹ́ńbẹ́ o. Kèfèrí tá a fẹ́ ká burú tọwọ́ rẹ̀ wá, a lè fún ní owó zàká. Kèfèrí tá a rí wípé bá a bá fún un nínú zàká yìí yóò darapọ̀ mọ́ ìsìláàmù, wọ́n ní ká fún un. Nínú àwọn mùsùlùmí, ọ̀nà ọ̀ràn mẹ́rin ni wọ́n pín wọn sí ń bẹ̀ o. Àwọn tó jẹ́ sípá ṣáájú ìjọ bọ̀t tójú wọn wo bòmíì tí wọn dúró ti ìsìláàmù dáadáa. Àwọn tó jẹ́ sí pé ní wọ́n kájú ìjọ wọn, tá a bá tún fún wọn ní owó sàká, á jẹ́ kí ìmánì wọn kó tún lágbára sí dáadáa. Àwọn tá a rí wípé bí owó sàká bá ń dé ọ̀dọ̀ wọn, wọ́n tún lè máa tún ṣiṣẹ́ bá ṣe máa rí gbà. Gbogbo àwọn eléyìí nínú àwọn mùsùlùmí tá a gbọ́dọ̀ ṣe dáadáa fún. Nasibul mu'allafati qulubuhum, àwọn tó já sí pé ní ọkàn wọn ó ti ń fa ẹ̀sìn mára, kí ló yẹ ká fún wọn nínú zaka? Wọ́n ní ká fún wọn ní ma yahsulu bihi ta'lif, gbogbo ohun ìbántaari wípé bá a bá ṣe á yóò tọmọlúàbí láti lè ṣe dáadáa, yóò tọmọlúàbí láti lè fa ẹni bá ṣerú èyí fún mára. Àpé tí wọ́n ṣe dáadáa fẹ́yàn nísìnyí tó yẹ sí pé ìdùnnú ẹ̀ yóò máa gbénú ọkàn olúwa rẹ̀ lọ títí láéláéláéláé, tó jẹ́ sí pé tí ó bá di wàhálà báyìí ó ní áá olóore mi ni, mi ò gbọ́dọ̀ dákẹ́ sí. So àwọn mu'allafati qulubuhum, wọ́n ní ká fún wọn ní níta bá rí i pé yóò ṣe déédéé ìfa ọkàn wọn mọ́ra àti ìfa ìsìláàmù mọ́ra, litarghibihim fil islam aw kaffi sharrihim, tá a fi rí wípé a fa ẹ̀mí wọn sára islam, àbí tá a fi rí wípé a dínà aburú tí ó lè ti ọ̀dọ̀ wọn wá, aw quwwati imanihim, àbí tá a rí wípé ìta fún wọn yìí yóò tún jẹ́ kí ìmánì wọn kó lágbára dáadáa, aw islam nadhirihim, àbí káwá rí wípé èyí tá a ṣe yìí yóò fa sábàbí tí àwọn tí wọ́n jọ ń kóra wọn jẹ tí wọ́n ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀ tí wọ́n fi máa gba ìsìláàmù, tí wọ́n fi máa wọnú ẹ̀sìn ìsìláàmù. Gbogbo àwọn eléyìí wọ́n ń bẹ lábẹ́ al-mu'allafatu qulubuhum. Wa fi riqab, ẹlẹ́karùn-ún nìyẹn. Wa fi riqab, àwọn ọ̀là ń gbà pẹ̀lú riqab. Humul mukatibuna al-muslimun alladhina ishtaraw anfusahum min sadatihim bithamani mu'ajjal yu'addi naam bisamanin mu'ajjal yu'addi muqsitan ila sadatihim wa hum yas'una ila tahsil hadha al-mal. Àwọn tá a pè ní riqab, èèyàn ò fẹ́ pọ̀ jù mọ́ láyé lónìí, nítorí pé nígbà tí àwọn èèyàn ń bẹ lóko ẹrú, tí wọ́n ń bẹ lóko ẹrú gàgán, àpèjúwe oko ẹrú kápá sí ń bẹ lónìí o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìyá rẹ̀ ni lówó míì ó ti kì àwọn èèyàn sóko ẹrú.
Ọ̀pọ̀lọpọ̀ ìyára ìbára ẹni ṣe ó ti kí àwọn èèyàn sóko ẹrú. Àmọ́ irú oko ẹrú yòówù kó jẹ́, kò papọ̀ mọ́ ti ìgbà ti Islam. Wọ́n ní gbogbo ẹni tá a bá rí pé ń bẹ ní oko ẹrú, a lè yọ owó sàkáì ká fi lọ́ọ́ bọ́kùn ẹrú kò lára rẹ̀. Bóyá ó ń ṣiṣẹ́ tí ó fi yọra ẹ̀ kó lóko ẹrú ni, tá a bá mọ iye tí owó rẹ̀ jẹ́, wọ́n ní a lè gbowó sàká lọ, tá a lọ sọ fólówó rẹ̀ wípé o ọ̀dà o, àwọn ẹrú márààrún tí wọ́n jẹ́ mùsùlùmí yìí, ẹ gba owó yìí, ẹ bá ní tú wọn lẹ̀, tí ó gba owó tí ó tú wọn lẹ̀. Wọ́n nínú tá a lè fi owó sàká tá a fi ṣe, ọ̀kan nínú ẹ̀ òun náà ni èèyàn tún jẹ́ ká fi owó sàká ká fi bọ́ oko ẹrú kó lọ́rùn àwọn ẹni tí ń bẹ ní oko ẹrú. Bó fẹ́ bó tẹ̀ já sí pé oko ẹrú kan ò fẹ́ sí mọ́ lónìí, ṣùgbọ́n àwọn èèyàn pé ń bẹ. Allahu alam, Ọlọ́run náà ni ọmọ irú àyè tí ọba wà. Ntí a lè yọ òun náà ni wípé ẹni tí bá ń bẹ lóko ẹrú tó fẹ́ yọra rẹ̀, iye tówó rẹ̀ bá jẹ́, ká sì múnú sàká ká gbé lọ fún ọ̀gá rẹ̀, ká yọ kó lóko ẹrú, kó bọ́ níbẹ̀. Kí Ọlọ́run ọba bá àlékè ọlá kí ó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó ti pé márùn, ó kù ìkẹfà àti keje àti kẹjọ. Algarimun, àwọn ẹni tí a tún lè yọ zàká tá a lè kó fún, àwọn náà ni àwọn garimun. Àwọn àfáà jẹ́ ó yé wa wípé èyí tá a pè ní àwọn wo la pè ní garimun, humul ladhina lazimahumu dayn fi ghayri ma'siya wal garim alladhi lahu dayn, ẹni tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀. Algarimun, àwọn làwọn tí gbèsè ń bẹ lọ́rùn wọn. Humul madinun alajizuna an wafa'i duyunihim, àwọn tí gbèsè ń bẹ lọ́rùn wọn tí wọn ò lágbára láti san. Owó sẹ́líkàmù pọ́nyán ló ń bẹ lọ́rùn wọn, owó padme ó ń bẹ lọ́rùn wọn pọ́nyán. Gbogbo àwọn eléyìí garimun, tí gbèsè ti bu ọrùn wọn tí wọn ò lè san. Wọ́n ní tówó sàkábà tó lẹ̀ ká gbé bọ́bá kájú gbogbo ẹ̀ ká bá san, bí ọ̀kájú ẹ̀ bíbì kan lọ́ba lè dé ká bá san, kéèyàn náà ó sì kó mbẹ́. Èyí tá a bá ti san ó ti dín bẹ́ẹ̀ nìyẹn, ó ti dín nú odidi nu. Nínú àwọn tí a tún lè fi owó sàká fi ṣe nu, a lè fi báyàn san gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀. Nítorí ńgbà tá Al-Kùránì kàtọ́ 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 kà á, ó jẹ́ oyé wa wípé wal-garimin, àwọn ẹni tí gbèsè ń bẹ lọ́rùn wọn. Ẹ rí àwọn eléyìí, àwọn àfáà wa jẹ́ oyé wa wípé ìranran làwọn tí gbèsè ń bẹ lọ́rùn wọn yìí náà, ìranran ni wọ́n jẹ́ o. Àwọn kan gbèsè ń bẹ lọ́rùn wọn, wọ́n lágbára àti san àmọ́ wọn ò fẹ́ san. Àwọn eléyìí ni wọn ò sínú àwọn gárì mi. Gbèsè ń bẹ lọ́rùn ẹ̀, ó sì lágbára àti san àmọ́ kò fẹ́ san. Irú ẹni bẹ́ẹ̀ kò sínú àwọn gàrí mọ́. Ẹni tí gbèsè ń bẹ lọ́rùn ẹ̀ tí tó fẹ́ san ṣùgbọ́n kò lágbára àti lè san mọ́, bóyá ń gbà tó lọ ra ẹrù, àwọn dùwání mú gbogbo ẹrù náà lọ́wọ́ ẹ̀, gbogbo owó bá lọ́mọ lọ, gbèsè wá wà ńlẹ̀. Àbí ó lọ gba owó sẹ́líkàmù, àbọ̀ gba padme, àbọ̀ gba gbogbo ẹ̀ lọ, kò tí ì bọ́ ńbẹ̀, kò tí ì sanwó tán, ìyá kú, ọkọ kú, ọmọ kú, gbogbo àsìkò tó fi jòkó lé, tó fi jòkó opó, tó fi jòkó gbá, tó fi jòkó àwo, owó ní bàjẹ́ yányán mọ́ lọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀ báwo ni ó ti ṣe? Irú ẹni bẹ́ẹ̀ báwo ni ó ti ṣe? Irú ẹni bẹ́ẹ̀ tí ń bẹ nínú ẹni tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀. Wọ́n ní ká wá ọ̀nà bá ti ṣe gbà tá a fi bá san, ká bá san, ká bá ká tì í lẹ́yìn, ká má dáa dá bùkátà rẹ̀ níbi gbèsè tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé ẹni tí gbèsè bá ń bẹ lọ́rùn rẹ̀ o, ká mú nínú owó sàkáì ká fi lọ́ọ́ bá sanwó yẹn kí gbèsè yẹn kó kúrò lọ́rùn ẹ̀. Ọwọ́ dáa, ìta bá yọ fẹ́ni tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, Kí là á yọ fún? Èló la lè gbé fún bẹ́ẹ̀? Wọ́n ní yu'tuna bi qadri hajatihim fi qada'i ma alayhim mina ad-duyun, sawa'u kana al-gharim qad aslaha bayna an-nas wa a'ta malan bi niyyati al-akhdhi mina az-zakat. Tá a bá rí wípé ìyìn tá a fẹ́ fún yìí tó bá lè san gbogbo owó zaka yẹn, ká lọ san kí gbèsè yẹn kó sì tán bẹ́ẹ̀. Kódà walau kana ganiyan tashji'an lahu ala al-khayr aw tahammala dhalika fi dhimmatihi fayu'ta walau kana ganiyan tashji'an lahu ala al-khayr. Kódà tó bá yẹ sí pé ẹni tí a rí pé gbèsè yìí ń bẹ lọ́rùn ẹ̀, ó sì lówó lọ́wọ́, a ti sọ tẹ́lẹ̀ pé tó bá lówó lọ́wọ́ a gbọ́dọ̀ múnú owó zaka ká fi bá san, nítorí pé owó ń bẹ lọ́wọ́ tiẹ̀, but ìfẹ́ ẹnu ń dààmú ẹ̀ ni ò fẹ́ fi jẹ́ ó sanwó yìí. Àwọn àfáà wa jẹ́ oyé wa wípé a lè ṣàánú rẹ̀ ká san, ká wá sọ fún pé ìwọ Ọ̀yọ́ zaka o, ṣùgbọ́n gbà tó kó sínú ìṣòro yìí nísìnyí, ṣé bó rí pé owó zaka la fi wá yọ fún ọ? Tó bá jẹ́ni tí ó ronú pìwàdà látàsìkò yẹn, ó yẹ Kẹ́mi rẹ̀ ó sọ fún pé a ó yẹ kémi ní ó lè máa dá sí zaka yìí, kémi ní ó sì lè máa yọ nígbà tí agbára bẹ́ẹ̀ bá ń bẹ. Gbogbo àwa tí zaka ti ń bẹnu wa ká tètè yọ o. Àwọn tá a fẹ́ yọ fún àwọn náà là ń kà ń lọ yìí, àti ka mẹ́fà ń bẹ, ó kù keje àti kẹjọ. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Eléyìí ní abala ìparí ọ̀rọ̀ àwọn ẹni tí ó máa gba zàká. Mẹ́jọ ni Alukur'ani kà fún wa, a ti ka mẹ́fà ń bẹ. Ẹlẹ́keje nínú àwọn ẹni tá a máa fún ní zàká, òun náà ni fi sabilillahi ta'ala, fi sabilillahi ta'ala. So ojú ọ̀nà Ọlọ́run, ojú ọ̀nà tọlọ́run, ìyẹn já sí pé ká náwó sójú ọ̀nà Ọlọ́run, an-nafaqatu fi nasrati dinillah, ìyẹn ni wọ́n gbà lérò pẹ̀lú fi sabilillah, ká náwó sójú ọ̀nà Ọlọ́run, ká náwó láti lè fi wá àánú sójú ọ̀nà Ọlọ́run. Ọ̀nà tá a lè gbà tá a fi wá àánú sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú owó wa ni wípé tá a bá rí wípé ìdojúkọ ọjà ó fẹ́ dojúkọ àwọn mùsùlùmí níbi tá a bá wà, tágbára bá ń bẹ, ká fowó yẹn fi ṣàtìlẹ́yìn fáwọn mùsùlùmí láti fi lè palẹ̀ máa ti dojúkọ àwọn ọ̀tá tí ó bá dojúkọ wọn, nítorí pé tọ́tá bá dojúkọ wọn, tí wọ́n bá borí wọn mọ́lẹ̀, wọ́n borí Ìsìláàmù nù. Tá a bá wá lówó sàkánlẹ̀, káwa náà ká gbé nù rẹ̀, ká fi ṣe ìpalẹ̀mọ́, ká fi ṣe ìpalẹ̀mọ́ dè wọ́n. Bákan náà, wọ́n jẹ́ ó yé wa wípé fi sabilillahi yìí, àwọn náà làwọn ẹni tó já sí pé iṣẹ́ Ọlọ́run, wọ́n ń bẹ lẹ́nu ogun, lẹ́nu ìjà nítorí tọlọ́run, lẹ́nu jihad, tówó wá tán, tágbára ò sí àwọn láwọn eléyìí, ẹja gbé ihun tí bá ń bẹ lẹ́nu zaka káfí lọ ṣeré ṣàtìlẹ́yìn fún wọn nínú tí wọ́n fi máa jẹ, tí wọ́n fi máa bá iṣẹ́ yìí lọ, nínú irinṣẹ́ tó bá dí sí wọn ká fi palẹ̀ rẹ̀ mọ́ fún wọn. Kódà tí wọ́n bá nídìí pé ká fún wọn lówó oṣù gan, nínú owó nì ká mú ká fún wọn lówó oṣù, nítorí pé iṣẹ́ tí wọ́n ń ṣe yìí odidi iṣẹ́ kan ni tí ó lè ran ẹ̀sìn lọ́wọ́, tí ó lè ran àwa náà lọ́wọ́, tí ó ran gbogbo Ìsìláàmù lọ́wọ́. Ọ̀dà owó tá a fẹ́ wá fún àwọn tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run, èló ni nínú owó sàká? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé o yu'tuna mina zakati ma yashtaruna bihi silah wad-dawab wan-nafaqat lahum wa li'iyalihim hatta walau kanu agniya.
Li'annahum ya'khudhuna al-maslaha, ya'khudhuna li maslahati al-muslimin bishart alla yakuna lahum rizqun min baytil mali yakfihim. Ká yọ fún wọn owó tí wọn ó fi ṣe ìpalẹ̀mọ́ra irinṣẹ́ bí ikọ̀, bí idà, bí ọfà, bí ìbọn, bí àwọn irinṣẹ́ tí wọ́n máa gbé lọ sójú ogun yìí. Bó bá jẹ́ pé kò bá sówó kan ńlẹ̀ lójówó zaka yìí náà ní bá ń bẹ́ ńlẹ̀, ká mú ń bẹ̀ ká fi tì wọ́n lẹ́yìn tí wọ́n fi lè máa dojúkọ gbogbo ọ̀tá tí ó bá dojúkọ Islam táwọn ọmọ bá yẹn lọ. Ká sì ní tá fún wọn bẹ́ẹ̀ tí wọ́n á fi máa tọ́jú àwọn aráalé wọn, torí pé wọ́n fi ìyàwó lẹ̀ ni wọ́n fi máa lọ dojúkọ ogun yìí, wọ́n fi àwọn ọmọ lẹ̀ ni wọ́n fi máa lọ dojúkọ ogun yìí. Ká wá múnú owó zàká láti fi wọn fi gbọ́ bùkátà ìyàwó, fi gbọ́ bùkátà ọmọ, títí tí ọkọ rẹ̀ tọ́lọ̀ dojúkọ ọ̀tá níbi iṣẹ́ Ọlọ́run títí yóò fi padà. Wọ́n ní kò sí láì fi ń bẹ̀ o, kò sí láì fi ń bẹ̀ o. Kọ́dà bó ti yẹ ká ná owó tá a fẹ́ fún wọn, bó ti yẹ ká ná gbà náà gẹ́lẹ́ nù. Nítorí pé àwọn tí ń bẹ ní fi sabilillah, wọ́n fẹ́ gbógun ti ọ̀tá Islam, kí Islam ó lè ní ìdàgbàsókè, kí Islam ó sì lè borí. Wàlìsílámù ya'lu wala yu'la alayhi. Islam yóò máa dàgbàsókè ni, ṣùgbọ́n ó nídìí ká kólẹ̀ rẹ̀ dáadáa. Gbogbo ẹni tí bá sì ti ń bẹ lójú ogun lójú ọ̀nà tọlọ́hun, á máa nídìí àwọn irinṣẹ́, yóò máa nídìí àwọn irinṣẹ́. Tí irinṣẹ́ kan bá ń tán, tí ó bá rí míì, kò ní lè tẹ̀síwájú níbi ogun yìí. A jẹ́ sí pé wọ́n ní nínú owó ṣàká á mú un bẹ́ẹ̀ láfi ṣe kí ni o, láfi ṣe ìpalẹ̀mọ́ sójú ọ̀nà iṣẹ́ tọlọ́hun tí ń jẹ mọ́ ogun. Wọ́n wá ní o, ẹ wá rí o, tá a bá wá kọ́dà kó jẹ́ olówó ni, tó bá fi lélẹ̀, tó fọ̀nà lẹ̀, tó lọ dojúkọ ogun, ká máa yọ sàká fún. Àmọ́ o, tó bá já sí pé ní wọ́n ti wá ń fún un lówó oṣù nínú àpótí owó àwọn mùsùlùmí, ó ti ń gbowó oṣù ń bẹ̀, a jẹ́ sí pé irú ẹni bẹ́ẹ̀ kò ọ̀rọ̀ owó sàká kò tún lọ sọ́dọ̀ tiẹ̀ mọ́ nìyẹn, ká sì lọ wo ẹlòmíì, nítorí pé bùkátà tiẹ̀ ti kí ni, ó ti ń bí yágba ọ̀nà míì nínú àpótí owó àwọn mùsùlùmí. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé la tahillu sadaqa liganiyin illa li khamsa. Àfàyè gbà á ká ṣe sàárà fẹ́ni tí owó ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, fẹ́ni tí ìkẹ́ ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, fẹ́ni tí àánú Ọlọ́run ti ń bẹ lọ́dọ̀ rẹ̀. Àfàyè gbà á pé ká tún ṣe sàárà fún. Àfàyè gbà á ká tún wá jẹ́ sí pé gbogbo owó tá a gbọ́dọ̀ ná fáwọn aláìní òun láti wá kó fún. Àyàfi tó bá jẹ́ sí pé ní a fẹ́ gbówó yẹn fún láti pé kó bá ní ràn wá lọ́wọ́ bí ó ṣe dé ọ̀dọ̀ àwọn aláìní. Àyàfi àwọn márùn. Ligazin fi sabilillah, alákọ̀ọ́kọ́ nù, ẹni tí bá ń jagun sójú ọ̀nà Ọlọ́run, kọ́dà tó bá jó lówó, wọ́n ní ká ṣe sàrà fún. Lè ámìlì àléhà, gbogbo ẹni tó já sí pé ní ó ń ṣe wàhálà láti kó owó sàrà àtowó zàkájọ, irú ẹni bẹ́ẹ̀ náà wọ́n ní ká fún bẹ́ẹ̀, kọ́dà kí ó ti máa gbà nínú ntí kó ti máa gbà nínú tí wọ́n ń fún gan, kọ́dà kò jó lówó, wọ́n ní ká fún bẹ́ẹ̀. Àwọn olùgáàrìmì, ẹni tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, gbèsè wà lọ́rùn rẹ̀ dáadáa, kọ́dà tó bá jó lówó, gbèsè tí ń bẹ lọ́rùn olówó míì, àà àfà, kọ́dà òun gan ò lè san tán, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ò lè san tán, tóun náà mọ̀ pé gbèsè yìí pọ̀. Ọlọ́run wà bá kó wá san gbogbo ohun tí ń bẹ lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa, àti èyí tó kéré ń bẹ, àti èyí tó tóbi ń bẹ. Ọba tí màá bá ní san gbèsè yóò bá gbogbo wa san gbèsè wa, yóò bá gbogbo wa san gbèsè wa, yóò bá gbogbo wa san gbèsè wa. Ó ní Ànábì ní sallallahu alaihi wasallam, ó ní gbogbo ẹni bá ti láníyàn lérí gbèsè tó jẹ wípé òun fẹ́ san, ọba tí màá bo àṣírí yóò bo àṣírí rẹ̀ tí ó fi san. Ṣùgbọ́n gbogbo ẹni bá láníyàn wípé mọ̀jẹ́ mọ̀jẹ́ gbé, mi ò fẹ́ san, mi ò fẹ́ san, irú ẹni bẹ́ẹ̀ náà kò ní rí bíbò àṣírí tí ó fi san o. Àtàwọn àtẹ̀yìn, ọba tí máa bo àṣírí ẹ̀dá pẹ̀lú owó àti àánú, kó bo àṣírí ẹnì kọ̀ọ̀kan wa, kárí gbèsè ara wa san, kárí ti bàbá san, kárí ti ìyá san, kárí tẹ̀gbọ́n, kárí tàbúrò san, ká san tán kó tún wá ṣẹ́kù lọ́wọ́ wa, tá a fi máa ṣayé, tá a fi máa ṣẹ̀sìn, tá a fi máa tọ́jú ọmọ, táwa náà fi tọ́jú ara tiwa náà, táyé ọ̀wà rọrùn fẹ́ nìkọ̀ọ̀kan wa, tálíkìyàmọ̀ náà yóò tún wá dùn bí oyin. Bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ṣọ̀rẹ́ nìkọ̀ọ̀kan wa, insha Allah, Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀. Aw li rajulin ishtaraha bimalihi aw li rajulin kana lahu jar miskin fatasaddaqa ala al-miskin fahadaha al-miskin lil-ghani.
Bákan náà ni wípé àwọn ẹni tí a lè fi owó fi ṣe ìtọrẹ àánú fún lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló kà fún wa yìí, ló jẹ́ oyé wa yìí. Ó ní gbogbo ẹni tá a bá ti rí o, tó bá já sí pé olówó ni, a gbọ́dọ̀ kó sàárà fún, a gbọ́dọ̀ yan sàká fún, àyàfi tó bá já sí pé ní ó ń bẹ nínú àwọn nǹkan márààrún tá a kà yìí, gẹ́gẹ́ bí kó jẹ́ sí pé ó ń bẹ lójú ogun, lójú iṣẹ́ Ọlọ́run, àbí ó ń jẹ́ sí pé ń bá ní ṣàwó sàkágbà, àbó ń jẹ́ sí pé ní gbèsè ń bẹ ní, àbí gbèsè ń bẹ ní ọrùn rẹ̀ tó, àbẹ́ni tó já sí pé ó há sínú ìgbèkùn owó tó fẹ́, ó nídìí láti yọ ìra rẹ̀ jáde ń bẹ̀. Aw li rajulin kana lahu jaru miskin tó, àbí ẹni tó já sí pé aládùúgbò rẹ̀ ó rí wípé aláìní ni tí wọ́n yọ sàká fún, tóun náà gbà nù pé èyí tá a gbà yìí náà ó pọ̀, tóun náà tuntun yọ fẹ́lòmíì. Ẹni tó wá yọ fún yẹn, òun náà wá tún jẹ́ bíi olówó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Gbogbo eléyìí náà nínú àwọn ẹni tí a lè yọ sàká fún nìyẹn, pé ká yọ sàká fún gbogbo ẹni tí a bá rí wípé ó ń bẹ ní ẹnu iṣẹ́ ojú ọ̀nà tí ẹni tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, ẹni tí gbèsè ń bẹ ní ọrùn rẹ̀, àti ẹni tí ń bẹ ní ojú ọ̀nà Ọlọ́run tó ń ṣiṣẹ́, tó ń jagun, tó ń jà bí Ìsìláàmù bí ó ṣe lọ wájú. Gbogbo àwọn eléyìí wọ́n ní ká yọ sàká fún wọn. Ẹ wá rí ẹlẹ́kẹ̀jọ nínú àwọn ẹni tí a yọ sàká fún, òun náà ní Ibn Sabil. Ibn Sabil, ọmọ ojú ọ̀nà, ọmọ ojú ọ̀nà. À sójú ọ̀nà máa wá bímọ ni, ojú ọ̀nà ìbímọ o. Ṣùgbọ́n ẹni táwọn Lárúbáwá ń pè ní Ibn Sabil, òun náà ni huwa al-musafir al-gharib al-munqati bihi fi safarihi an ahlihi wa malihi wa laysa lahu ma yarji bihi ila baladihi walau kana ganiyan fi baladihi, walau kana ganiyan fi baladihi. Fa amma al-munshi lis-safar min baldatin falaysa bi ibn sabil li'anna as-sabil at-tariq. Àwọn àfa àwọn jẹ́ ó yé wa wípé ẹni ẹlẹ́kẹ̀jọ láwọn ẹni tá a tún gbẹdọ̀ yan sàká fún tó wo sàká bá délẹ̀, òun náà ni ẹni tó ń rìnrìn àjò, alimusafir, ẹni tó ń rìnrìn àjò, ó ti rìn báyà láti Kútọ́nù sí Niger, sí Chad, sí Mauritania. Algarib almunqati bihi fi safarihi an ahlihi wa malihi. Ìrìn àjò tó rìn, ó ti di àlejò níbi tó dé, kò mọlé, kò mẹ́nìkan, kátẹ̀wá pọ̀ mọlé, kò mẹ́nìkan níbi tó wà, owó wa tán lọ́wọ́ rẹ̀. Allahu akbar, ó tán. Ọlọ́mọ jẹ́ kó wọ́n tán lọ́wọ́ wa lórí ìrìn àjò. Ibnu Sabil, ibi tá a dé yìí, ẹni tó bá rìnrìn àjò tó bá tán lọ́wọ́ ẹ̀, kọ́dà kọ́ mọ ibi tí ń lọ gangan, òun nìkan ni ó lè mọ̀ túmọ̀ tí ntọ́fà tọ́lọ́run fi sọ yìí pé ẹni tí ń rìnrìn àjò tó jẹ́ sí pé kò tún rí, kò tún rọ́nà àbáyọ kan mọ́, ká fún un lówó sàká. Ọ̀pọ̀lọpọ̀ lónìí sì ni èyí táwọn èèyàn fi ń parọ́ kiri ń bẹ̀ lọ́pọ̀. Kò rìnrìn àjò kan, yọkàn kó labúlé abúlé kan sábúlé kejì, ní ọba máa parọ́, ní ọba máa yọ̀wé káàkiri, ní ọba máa yọ oríṣiríṣi. Ẹja ti bẹ̀ ń lẹ̀ ká mọ̀ ti wọ̀ bẹ̀ lọ. Ká sọ lórí pé ẹni tí ń bẹ lórí ìrìn àjò tí owó tán, kò sí bí ó ṣe rìn mọ́, kò sára alẹ́ kan, kò sẹ́nìkan, kò mẹ́nìkan, ó dàlejò. Àwọn nírú ẹni bẹ́ẹ̀, tọ́ba tá a bá lówó sàká ńlẹ̀, wọ́n ní ká yọ owó sàká káfi ràn lọ́wọ́ o, tí ó fi padà sí ìlú rẹ̀, tí ó fi padà sílé rẹ̀, tí ó fi padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Kódà kó jó lówó ni, kódà kó jẹ́ olówó, nítorí pé ó ń jẹ́ olówó yẹn nílùú rẹ̀ níbi tó wó gbé wá pẹ̀lú ẹ̀, àmọ́ lọ́dọ̀ tiyín bí yìí àjèjì ni, onírìn àjò ni tí ò sí agbára kan. Ẹni tí ń rìnrìn àjò tó wó tán sí tó wó tán lọ́wọ́ rẹ̀, tí ò mọ bí ó ṣe kọ́ntínú ìrìn àjò rẹ̀, bí ó ṣe ní ìtẹ̀síwájú nínú àjò rẹ̀, òun ni Lárúbáwá ń pè ní bùnú sẹ̀bíl, ọmọ ojú ọ̀nà. Ẹ rí wípé ẹni tó bá sọnù àbẹ́ni tí bá rìnrìn àjò tó bá tán lọ́wọ́ rẹ̀, yóò máa rìn lọ lérí títì, yóò máa bọ̀ ni, yóò máa rìn lọ lérí títì, yóò máa bọ̀ ni, yóò máa rìn lọ, yóò máa bọ̀ ni, táwọn yóò fi máa béèrè wípé ṣé ń fura sọkùnrin yìí, ṣé èsè pé nǹkan kan ń ṣe? Ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́.
Làwọn yóò fi hàn, ìṣòro báyìí ni mo ní, ẹrù mi, owó mi lọ́tàn, ìgbà mi lọ́tàn, àwo mi lọ́tàn, oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ láyé lónìí. Kọ́lọ́wọ́n ọba láàánú kó kún gbogbo wa lọ́wọ́, kó dáàbò rẹ̀ bò wá. Abẹ́ni tó rìnrìn àjò tí wọ́n jí sáàkì rẹ̀, ó rìnrìn àjò wọ́n jí owó rẹ̀, ó rìnrìn àjò wọ́n gbé ẹrù rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kódà kó jẹ́ olówó nílùú ẹ̀, ó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní Maka, tí sáàkì rẹ̀ yóò sọnù, ẹrù rẹ̀ yóò sọnù, owó rẹ̀ yóò sọnù, ó ti díbùrù sẹ̀bílì lẹ́sẹ̀kẹsẹ̀ nu. Nítorí pé níbẹ̀ yẹn agbára tí ń bẹ fún tó fi lè máa ní ìtẹ̀síwájú, agbára yẹn ti kó, ibi tó sì wà kò mẹ́nìkan, ẹnìkan ọ̀mọ́, ó ti dàjèjì, kò sẹ́nìkan tó lè pè. Ẹlòmíì gan wọn á tún jí fóònù ẹ̀ mọ́, ó ti dọ̀mọ́ ojú ọ̀nà, ó ti dẹni tó jẹ́ sí pé tá a bá bá rú ẹ̀ pàdé, bówó sàká bá ń bẹ́ńlẹ̀, irú àwọn ẹni bẹ́ẹ̀ ó yẹ ká yọ fún wọn. Kọ́lọ́wọ́n bàbá láàánú kó kún gbogbo wa lọ́wọ́, kó tì wá lẹ́yìn, kó ràn wá lọ́wọ́, kó ràn wá ṣe. Gbogbo ẹni tá a bá bá pàdé lórí ìṣòro yìí, ká ṣàtìlẹ́yìn fún wọn. Bówó sàká bá ń bẹ, ká fún wọn. Ètò tó yẹ kí àwọn àfáà kí wọn ó ṣe lórí ọ̀rọ̀ sàká, ẹ̀yin olówó ẹ fàyè lẹ̀, kẹ́yìn náà tẹ́ pè pàdé àwọn àfáà, ẹ̀yin olówó náà ẹ pè pàdé wípé ẹ bá ní sọ̀rọ̀ díẹ̀ nípa sàká. Òun làwọn àfáà ń sọ lórí Sunna TV àti gbogbo àlàyé ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́, ẹ dákun, ẹ jẹ́ á lò ó. Bá a bá gbọ́, ká lò ó, ká tẹ̀lé ẹ̀. Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé o, ẹ rí owó sàká tá a fẹ́ gbé fún onírìn àjò, ẹni tó ti wà lórí ìrìn àjò tó wo tiẹ̀ tán ni o, kìí ṣe ẹni tó wá dígbére pé Alájì mo fẹ́ lọ sí Gabon, mo fẹ́ lọ sí Congo, ẹ ṣàtìlẹ́yìn fún mi, kọ́ wa sọ pé owó sàká kan tẹ̀sí ń bẹ́ ń bí báyìí dé 500 000 ni ìwọ gbà, kọ́ wa gbé fún. Rárá o, eléyàn ò tí ì di ibùnú sẹ̀bíìlì o, òun ò tí ì di ibùnú sẹ̀bíìlì, torí pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ rìnrìn àjò ni, òun ò tí ì bọ́ sí rìnrìn àjò, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ rìnrìn àjò ni. So ńgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ rìnrìn àjò, àtìlẹ́yìn tẹ́ ẹ bá ní òun ni kẹ́ ẹ ṣe fún kó wọn máa lọ. Àmọ́ owó sàká, òun ò tí ì lẹ́tọ̀ọ́ kó gbowó sàká, àyàfi tá a bá rí wípé onígbèsè ni, ká bá san gbèsè ẹ̀, àbí tá a rí pé ọwọ́ ò tẹnu, ìṣẹ́ ń dààmú rẹ̀, àwọn ìran tó kù ó lè ràn án lọ́wọ́ láti lè gba owó sàká. Àmọ́ ìran pé mò ń rìnrìn àjò ni, ìran ti pé búnú sẹ́bìlì kò lè jẹ́ orí owó yẹn gbà o. Kọ́lọ́wọ́n ọba aláàánú kó kún ẹnì kọ̀ọ̀kan wa, kó sì tì wá lẹ́yìn, kí gbogbo àwa tí ìkẹ́ àti àánú ń bẹ lọ́dọ̀ wa ká gbìyànjú láti tètè yọ ẹ̀tọ́ Ọlọ́run yìí kó nínú gbogbo ohun tí Ọlọ́run bá ṣe fún wa. Bá a bá sì ti ń yọ o, àwọn tá a fẹ́ máa mú fún àwọn náà ni à ń júwe fúnra wa. Kọ́lọ́wọ́n bá bá àlékè ọlá kó kún wa lọ́wọ́ ńbẹ̀, kó sì tì wá lẹ́yìn ńbẹ̀. Àwọn àfáà wa jẹ́ ó yé wa pé o, kullu sinfin min asnafi ahli zakat yudfa ilayhi ma tandafi'u bihi hajatuhu min gairi ziyada. Ìbá ń tá a rí wípé ó lè yanjú ìṣòro tó bá ní, òun ni ká gbé fún kó má lè. Tó bá yẹ pé pírọ́blẹ́mù lé la bá fẹ́ bá gbọ́, ká sì bá gbọ́ pírọ́blẹ́mù lé kó sì kó mbẹ̀. Kọ́ má wàá lé, kọ́ yẹ sí pé owó lé yẹn 20 000 ni, ká wá sọ pé ọ̀dà ńgbà tó jẹ́ pé owó sàká ni bó mọ̀ gbà á fún ọ ní 30 000, 30 000, 30 000 fún àpò mẹ́wàá mẹ́wàá tí ń lé lórí ẹ̀. A tún láwọn ẹlòmíì lọ́hùn tá a lọ fi yanjú bùkátà tiwọn náà. Ẹ ráwọn mẹ́jẹ̀ẹ̀jọ tá a kà fún ọ yìí. Arba'atu asnaf ya'khudhuna akhdhan mustaqiran. Àti júwe ìyìn tí wọ́n máa gbà, àwọn mẹ́rin kan bẹ, àwọn tí ìṣẹ́ bò, àti júwe tí wọ́n máa gbà. Àwọn tó yẹ pé wọ́n rí díẹ̀díẹ̀, àti júwe tí wọ́n gbà. Àwọn tó ń ṣe wàhálà lọ, tó ń ṣe wàhálà bọ̀, àti júwe tí wọ́n gbà. Àwọn tó yẹ sí pé ní afẹ́ fa ọkàn wọn, àti júwe ohun tí wọ́n gbà. Famata akhadhu malakuha malakan da'iman Mustaqirran la yajibu alayhim raddaha bihal. Ìyìn tá a bá ti wá yọ fún wọn yẹn o, ó di tiwọn ni o, a nígbà padà lọ́dọ̀ wọn o, a nígbà padà lọ́dọ̀ wọn o. Tá a bá yọ owó sàká fún wọn, ọ ẹ ní wá ní yọ owó sàká fún ẹni tí ò ní, kẹ́ ẹ tó wá sọ pé aya ẹni o, tó bá di ẹ̀yìn ọdún 3 ó san o, àbí ọmọ san díẹ̀díẹ̀. À ébó owó sàká lẹ pé owó sàká Ọlọ́run ní kẹ́ ẹ yọ fún fàkírù kọ́ mọ́ gbé lọ yányán ni. Èwo làbọ̀rọ̀ pé ó tún mọ́ wá dá a padà? Tó bá ti dà bẹ́ẹ̀, ó ti tún mú nǹkan míì bọ̀ nù. Kọ́lọ́wọ́n bàbá àlékè ọlá kó ṣàlékún mímà àti àlékún àgbọ́yé rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Abẹ́lọ́hún fún gbogbo àwa tí Ọlọ́run dá sí ọ̀rọ̀ wa, tí ìkẹ́ ń bẹ, tí owó ń bẹ, tí ọlá ń bẹ, tí àánú ń bẹ, wípé gbogbo owó zakai ká gbìyànjú ká yọ dáadáa. Bá a bá sì ti yọ, ká darí ẹ̀ fáwọn ẹni tí òfin Ọlọ́run tó sọ wípé ká darí ẹ̀ sọ́dọ̀ wọn, ká gbé fún wọn, ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ká fi ṣàánú fún wọn. Tó bá já sí pé gbogbo olówó ní wá ń yọ zakai, ni wọ́n ń yọ fáwọn aláìní, ni wọ́n ń yọ fáwọn aláìní gbọ̀nà tó tọ́ àti bó ṣe yẹ. Ẹ wo iye œuvre sociale tíjọba ṣẹ̀ṣẹ̀ ń pariwo ẹ̀ nísìn. Ẹ wo gbà tí Islam ti gbélẹ̀, táwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ wá dé nísìn, tí wọ́n wá gbà mọ́ wa lọ́wọ́, tí wọ́n diwin, tí wọ́n kó gbogbo àwọn ọmọ òrukàn sọ́dọ̀, tí wọ́n fi owó tọ́ wọn, tí wọ́n kó gbogbo àwọn opó, tí wọ́n dá iléèwé ńlẹ̀ lọ wọ́n yẹn wọ́n yẹn wọ́n yẹn wọ́n yẹn, tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n fi ń sóúnjẹ, tí wọ́n fi ń ṣètọ́jú, tí wọ́n fi ń ṣoríṣiríṣi. Díẹ̀ ni wọ́n sì ń ná, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ń gbà padà lọ́wọ́ wa. Tó fi tọ́ Ọlọ́run ò sì rí bẹ́ẹ̀. Gbogbo àwa tí Ọlọ́run dá sọ́rọ̀ wa, ká gbìyànjú ká ṣe dáadáa, ká darí owó yìí, ká darí ẹ̀ sọ́dọ̀ àwọn tí Ọlọ́run júwe, àwọn tí ò sí lọ́wọ́ wọn, àwọn tí ò tó, àwọn tí ò ní. Ọlọ́run wà fún wa ṣe o, Ọlọ́run ó fún wa ṣe o. Ẹ wá rí ká tó wá lọ ńbẹ̀. Asnaf man la yasihu dafu zakati ilayhim. Àwọn kan bẹ tí sẹ̀rí àsọ yìí pé àgbọ́dọ̀ fún wọn ní zaka o. Alkufar illa almu'allafatu qulubuhum. Wọ́n ní àgbọ́dọ̀ fún kèfèrí ní zaka, àyàfi ẹni tí a bá rí nínú wọn yìí pé eléyìí ó lè bá wa dí aburú kan lọ́wọ́, àbí eléyìí tá a bá sì fún, ẹ̀mí rẹ̀ yóò fa Ìsìláàmù, yóò darapọ̀ mọ́ Ìsìláàmù. Ibẹ̀ nìkan ni wọ́n ti sọ wípé a lè fún ẹni tí kìí ṣe mùsùlùmí, a lè fún ní zaka, nítorí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa nínú hadisi Mu'az ibn Jabal nígbà tó rán níṣẹ́ lọ sí Yaman: fa'alamuhum anna Allaha iftarada alayhim sadaqa tukhadh min aghniyaihim faturaddu fi fuqaraihim. So èèyàn ti jẹ́ ó yé wa yí pé bọ́bá ti gba owó yìí, yóò máa gbà á lọ́dọ̀ àwọn àgìníyà minal muslimin taba'an, àgìníyà minal muslimin, so wà fuqara minal muslimin. Èèyàn mọ̀fúhùmù hadisi yẹn ní jẹ́ àmọ̀ wípé mùsùlùmí ni ó máa gba sàká, ọ̀dọ̀ mùsùlùmí lólówó ni wọ́n ti gba sàká, mùsùlùmí tó sì jáláìní ni wọ́n ó gbé sàká fún. Àmọ́ a lè padà fún káfìrí níjọ́ míì. Láwọn ọjọ́ wo ni o? Nígbà àyè méjì ni. Tá a bá rí wípé ó lè bá ní dínà aburú kan, ká fún lówó sàká tí ọkàn rẹ̀ ó fi balẹ̀, tí ò fi ní sí nínú àwọn ọ̀tá tí ó wà kógun ja ilé. Ẹlẹ́kejì, tá a bá rí wípé bá a bá ṣe fún, ẹ̀mí rẹ̀ yóò dára papọ̀ mọ́ Islam, wọ́n ní ká sì tún ṣe bẹ́ẹ̀ náà. Ẹlẹ́kejì, ali nabiyyi sallallahu alayhi wa sallam wahum banu Hashim. Àwọn ará ilé ànábì, àwọn náà ní Bani Hashim, wọ́n ní wọn ò gbọ́dọ̀ gba zaka. Li hadisi Abdulmutalib ibn Rabi'a wa fihi inna sadaqata la tanbaghi li ali Muhammad innama hiya awsakh nas. A gbọ́dọ̀ yọ zaka fún àwọn ará ilé ànábì nítorí pé zakai àwọn èèyàn yọ ọ́ láti fẹ́ fi fọ owó wọn mọ́ni. So gbogbo ohun tí ó dáa nínú owó wọn yìí ni wọ́n yọ zakai láti fẹ́ fi fọ̀ mọ́. Kì í wá ṣe ilé ànábì ni wọ́n wà lọ da pọ̀ntì sí. So pọ̀ntì tá a bá kó lọ́dọ̀, tá a bá kókó lọ́dọ̀ àwọn èèyàn, ilé ànábì kọ́ là á lọ dá sí. Ló fi jẹ́ sí pé àwọn ará ilé ànábì o, wọn ò gbọ́dọ̀ gba sàká. Nínú àwọn tá a ní fún sàká, a ní fún àwọn kèfèrí, Àyàfi ẹni tá a bá rí i pé ó lè bá ní dínà aburú abẹ́mi rẹ̀ ń fà sí Islam. Àti ẹlẹ́kejì, àwọn aráalé ànábì láwọn Banu Hashim, àní fáwọn náà ní sàká pẹ̀lú hadisi tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ti sọ fún wa lórí ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́kẹta ń bẹ, àwọn náà ní mawali Bani Hashim, àwọn mawali Bani Hashim, kama harrama Rabbi sallallahu alaihi wasallam sadaqa ala Bani Hashim. So àwọn tó já sí pé ní àwọn aráalé wọn, àwọn Bani Hashim, al-ariqa alladhina ataqahum Bani Hashim. So àwọn tó já sí pé ní àwọn ẹrú tó já sí pé àwọn Bani Hashim yìí ni wọ́n lọ bọ́kùn ẹrú kò lára wọn. Àwọn ẹrú tó já sí pé àwọn Bani Hashim ni wọ́n lọ bọ́kùn ẹrú kò lára wọn, a ní fún àwọn náà nínú zaka, àwọn yẹn náà wọn ò ní gba zaka. So bákan náà, al-mamluk la yasihu dafun zakati ilayhi. So nínú àwọn ẹni tí a gbọ́dọ̀ fún ní zaka náà lẹni tí ń bẹ lóko ẹrú. Li'anna ma yu'tahu fahuwa li sayyidihi faka'anna dafi'i zakat dafahu ila sayyid. So ẹni tí ń bẹ lóko ẹrú, a gbọ́dọ̀ yọ sàká fún, nítorí pé tá a bá yọ sàká fún, ìntẹ́rú bá ní olówó rẹ̀ náà ló ní. So tá a bá ti wá lọ yọ sàká tá a kówó sí lọ́wọ́, a jẹ́ sí pé olówó rẹ̀ la ṣe kí ni o, olówó rẹ̀ ló ní owó, torí ẹrú ò lẹ́rù, ẹni tó lẹ́rú ló ní ẹrù tí ẹrú náà dì kalẹ̀. Nídìí eléyìí, wọ́n là gbọ́dọ̀ yọ sàká fẹ́ni tó bá jẹ́ ẹrú. Ọlọ́wọ́n ọba aláàánú kókún ni lọ́wọ́ ń bẹ̀. Al-aghniya bi malin aw kasbin, àwọn tí wọ́n tọrọ ń bẹ lọ́dọ̀ wọn, àwọn tọrọ ń bẹ lọ́dọ̀ wọn, tówó ń bẹ lọ́dọ̀ wọn, tọ́lá ń bẹ lọ́dọ̀ wọn, àwọn eléyẹn náà a gbọ́dọ̀ yọ sàká fún wọn. A sì ti ṣàlàyé ọjọ́ wo la lè wá yọ sàká fẹ́ni tó bá jẹ́ olówó náà, ọjọ́ wo la lè yọ sàká fún. A ti sọ nínú hadisi tó ti ṣáwájú wa lọ. La tudfa zakat illa imratin faqira tahta ganiyin yunfiq alayha. A gbọ́dọ̀ yọ sàká fóbìnrin tó já sí pé tálákà ni, ṣùgbọ́n ó ń bẹ lábẹ́ ẹni tó jẹ́ olówó tó ná lówó. So ó já sí pé ní ìyàwó tá a bá rí i pé ọkọ rẹ̀ ó lówó, tá a wá rí i pé ìyàwó yìí ìṣẹ́ ń bàjá, wọ́n ní ká má yọ sàká fúnrú ìyàwó yẹn. La tudfa zakati ila imratin faqira tahta ganiyin yunfiq alayha. Bá a bá ti rí olówó kan tó ń náwó fún un, tó ń tọ́jú ẹ̀, a gbọ́dọ̀ tún yọ sàká fún un, nítorí pé ìyìn tóun ó jẹ tí ó mu ó ti ń bẹ lọ́rùn ẹnìkan. Waqala samahati Sheikh Ibn Baz rahimahullah ta'ala an imra'atin la yuhtamu biha zawjuha wa qad taba'u fi islahi hali. Qala rahimahullah in kanat faqira wa zawjuha la yunfiq alayha wa ajaztum an islahi halihi ولم يتيسر من يلزمه بذلك فإنه يجوز إعطاؤها من الزكاة قدر حاجتها. Wọ́n ní tá a bá wá rí wípé abẹ́ ẹni tí ń bẹ lọ́kùnrin náà ó lówó ṣùgbọ́n kò tọ́jú rẹ̀, tí ò bá tọ́jú rẹ̀, tí ò sì tọ́jú, so tí ìgbésí ayé rẹ̀ ó ti ń lálàṣe lọ, ká múnú sàkákà fún obìnrin yẹn. Àmọ́ tó bá yá sí pé ní wọ́n ń tọ́jú rẹ̀, wọ́n ń bójútó, wọ́n sì ń gbìyànjú tí wọ́n lè ṣe, so irú ẹni bẹ́ẹ̀ kò bùkátà sí sàká. So man talzamu nafaqatuhu la tudfa ilayhi zakat. Wọ́n ní ẹni tó yá sí pé ọ̀rọ̀ yẹn ni pé kó tọ́jú rẹ̀, wọn ò sínú ẹni tó tún yọ sàká fún o. Al-usul wa in alaw tọ́yì ká ọmọ wa lówó kọ́ wa lóhùn yọ sàká fún bàbá òun, àbóhùn yọ sàká fún bàbá bàbá òun, wọ́n ní ṣẹ̀ríà fọwọ́ sí i. Al-furu' kéèyàn olówó kó tún wá yọ sàká fún ọmọ rẹ̀ àbọ̀ ọmọ ọmọ rẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin, gbogbo àwọn eléyìí àfọwọ́sí, nítorí pé ẹ̀tọ́ tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ gbọ́ bùkátà wọn ni. Ìwọ ọmọ ọgbọ́dọ̀ bójú tó bàbá rẹ̀ kó gbọ́ bùkátà rẹ̀, bàbá ọgbọ́dọ̀ bójú tó ọmọ rẹ̀ kó gbọ́ bùkátà rẹ̀. So nígbà tó bá ti wá rí bẹ́ẹ̀ tí òfin kẹ gbọ́ bùkátà ara yín ti ń mẹ́lẹ̀ tẹ́ ẹ̀ gbọ́, o tún wá lówó sàká kan wà ń bí, o tún fẹ́ yọ fún wa ajma'u ala anna zakati la yajuzu daf'uha ila alwalidayn wal waladi fil hal allati yujbiru dafi ilayhim ala nafaqati alayhim. Àfàyè gbá nínú ṣẹ̀ríà. Ọ̀ Al-Imam Ibn Mundhir ni wọ́n sọ bẹ́ẹ̀ fún wa. Wọ́n jẹ́ ó yé wa wípé àfàyè gbá kọ́mọ yọ sàká fún bàbá rẹ̀ àbí kọ́mọ yọ sàká fún ìyá rẹ̀. Bákan náà, az-zawja fala yadfa zakatu ila zawjatihi. Ọkọ àtaya, àfàyè gbá kọ́kọ́ yọ sàká fún ìyàwó àbí kíyàwó yọ sàká fún ọkọ rẹ̀. Ìyẹn ló sì pọ̀jù láwùjọ tiwa lónìí.
Lọ́kọ ń yọ sàká fún ìyàwó, níyàwó náà yọ sàká fọ́kọ. Ẹ̀tọ́ ọkọ gbọ́ bùkátà rẹ̀, kẹjọ ná owó fúnra yín. Wàyí kánà dhu usratin fanazratun ila maisara. Ẹjọ́ ṣàánú ara yín, kẹjọ náwó fúnra yín. Òfin bẹ́ẹ̀ tí ń bẹ lẹ́nu ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, tó wáyé pé owó sàká lẹ wá rò yìí pé màá gbé fọ́kọ mi, màá gbé fún ìyàwó mi, ṣẹ̀ríà ò fọwọ́ sí o, nítorí pé kó náwó fún ìyàwó rẹ̀, ọ̀ranyàn ló jẹ́. Bàbá wa Búnú Sèmín ọwọ́ ajé oyé wa yìí pé o fàyín àtọ́ha li qada'i dayni alayha fa inna dhalika yujzi li'anna qada'i dayni ala zawjatihi la yalzamu. Àwọn ajé oyé wa yìí pé tọ́wọ́ yẹ pé gbèsè ní bẹ lọ́rùn ọkọ, níyàwó wá yọ sàká ló bá fi san gbèsè yìí, kò sí wàhálà ń bẹ. Bákan náà, tí ọkọ náà bá gbé owó jáde láti fi san gbèsè ọkọ rẹ̀, kò sí wàhálà ń bẹ. Àwọn ọ̀rọ̀ tún pọ̀ ní abala yìí. Ọlọ́run ọba láàánú kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ o, kó má padà lẹ́yìn wa. Gbogbo ẹ̀mí àláfíà ara Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Ayé wa Ọlọ́run jọ̀dá, ọ̀run wa Ọlọ́run jọ̀dá, títàn wa Ọlọ́run jọ̀dá, àtúbọ̀tán wa Ọlọ́run jọ̀dá. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalina, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله